Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìṣìírí so far.
Tó bá ti gbé the kingpin, the lion, tó bá ti gbé the main actor, Actor fish àwọn yòókù jáde.
Ó tán.
Gbogbo wọn ti ń crawl káàkiri káàkiri sí, wọ́n ti ń crawl, wọ́n ti ń crawl àti pásítọ̀.
Wọ́n fẹ́ẹ̀ kúrọ̀ kú. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kọ́sí mi ò kàn understand irú àwọn nǹkan bí eléyìí láti ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́. Mi ò get ẹ̀. Mi ò understand irú àwọn style yẹn, like ó rí bákan sí mi.
God.
Very wicked human being. Although wọ́n abuse òun náà ni, do you get?
That's right.
Wọ́n abuse òun.
Àwọn advice ní bóná ti advice. Ẹ má máa lo àwọn word yẹn jàre, máa máa fọ̀rọ̀ ẹnu pẹ́ wọn fún pé wọ́n abuse wọn.
No, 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 no. No, no, ṣé mo pé ìyẹ́ Ẹ kò justify nǹkan tó ń ṣe, do you get?
Kò ní dá fún abuse yẹn.
Because for example, any abuse victim, ó máa ń fẹ́ gba healing, ó máa ń fẹ́ lọ sí therapy láti heal fúnra rẹ̀, kò ṣe pé ó tún máa fẹ́, but some of them would abuse another person. Òun wá ṣe into excess. Mo rò pé Clive yẹn, àbí kí lorúkọ bọ̀bọ́ yẹn, ìyẹn ló abuse ẹ̀.
It's just too much.
So ìgbà tí yẹn wá jọ̀wọ́ ẹ̀ tó fi sílẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn, ó wá ṣe tiẹ̀ on a higher level.
Bàbá big crime títí tó ṣe dórí àwọn ọmọ kéékèèké 10 years old and gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah.
Àbà.
Àwọn yẹn sì better, àwọn babies ńkọ́? Wọ́n máa ń lo àwọn babies now. Wọ́n máa mú wọn máa fa kinní yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n fa ọmú. Ẹ má jà lọ síbi kinní yẹn.
Àṣebí wọ́n sọ wọ́n ráṣọ ọmọdé ní àwọn ráṣọ àwọn ọmọdé nínú tọ́nà yẹn náà.
Wọ́n á jókòó, wọ́n á jẹ́ káwọn ọmọ yẹn máa fa kinní wọn yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n fa ọmú baby, bẹ́ẹ̀ ni pé baby fa ọmú.
Ah, ó ga.
It's ritualistic as well.
Of course.
Yes, na. Yes. Yes, na. It's not just for
Báwo ni bọ̀bọ́ yẹn ṣe máa ti ṣe àwọn how many people, hundreds of people, òun nìkan?
Pressure nìkan.
Ah ah, kí ló dé?
Habitual.
Demon tó ń gbénú ẹ̀ no be here, no be wàsà.
It's not for pleasure.
Even àwọn Jay-Z gan-an, díẹ̀ ni wọ́n fi escape.
Wọ́n lè escape, orúkọ wọn wà bẹ́ẹ̀ náà. Rihanna dédé wọn bẹ́ẹ̀ yẹn. Orúkọ wọn ti pọ̀ jù.
Ah, bọ̀bọ́ tó fẹ́ Rihanna yẹn, wọ́n máa gẹ̀ẹ́sẹ̀tì bó ṣe máa ṣe gbowó Rihanna.
Láti gbogbo wọn. Ah, ó ti pọ̀ jù, kò sẹ́nìkan tí ó yọ sílẹ̀ nú ẹ̀.
Ebi boyfriend Rihanna tẹ́lẹ̀, ara nǹkan tó ń fi jà nìyẹn náà. Ìyẹn káwọn ọmọ tó ń ṣe blow fún Diddy. Òun dẹ̀ dúró dé. Ìyẹn sọ pé òun bọ̀, òun bọ̀.
Wọ́n kàn kó oríṣiríṣi ìdọ̀tí bọ́ síta, wọ́n dẹ̀ ń kọ̀ ń infect àwọn èèyàn pẹ̀lú diseases lóríṣiríṣi.
Olúgan ti Diddy.
Ibẹ̀ ni HIV ti jáde, ní gbogbo oríṣiríṣi jáde.
I'm telling you.
Àwọn wọ̀nyí nìyà tí gbogbo olórí burúkú Illuminati wọn tí wọ́n láwọn bá ká pé fraternity and stuff.
Ṣe rí disease tó bá wà lára PDD yẹn. Yes, ṣe rí gbogbo àìsàn tó bá wà lára Diddy, ó máa wà lára gbogbo àwọn tó ti bá ṣe pọ̀.
Of course.
Àwọn dẹ̀kẹ̀rẹ́, wọ́n máa lọ ń check ara wọn, tó bá ti mọ̀ pé wọ́n ní kinní ẹ̀, wọ́n lóògùn fún, wọ́n máa lò ó déédéé steady.
A máa tọ́jú ara wọn.
Wọ́n dẹ̀ máa ń ṣe flesh to flesh ni.
Ah, ó ga o.
Ó ga, ó ga.
It's just too much. It is too much. Ah, pivot, kí la fẹ́ gbọ́? Ṣá gbọ́ nǹkan kan mọ́ ni ọ̀rọ̀ dídì la dẹ̀ máa sọ.
Jobad, you know, I kàn já síbẹ̀ yẹn ni ọ̀rọ̀ Jobad là ń sọ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ tó bá àdínà kan wà. Àwọn tọkàn fún bàbá yẹn jẹ làkàn ń wòyà tọ́lọ́mọ fún wọn jẹ.
Àwọn tó ń fún bàbá jẹ, wọ́n ń dúró de ìdájọ́, wọ́n ń dúró de wọ́n. Mi tẹ̀lẹ́jọ́ bá wọn rò rárá.
But kí ló ṣẹlẹ̀ sọ́mọ Success yẹn?
Ah.
Mi ò gbọ́, mo máa ń gbórúkọ ẹ̀ lọ́dọ̀ àwọn Latisneh tẹ́lẹ̀ ni.
Wọ́n ní ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ jalè, ó lọ jí owó, which is wọ́n dẹ̀ sọ yí pé most of the time àwọn aráàbò yẹn máa ń parọ́ mọ́ wọn ni. Wọ́n ní $20,000 kan náà pé so ṣáwọn náà gbé $20,000 sílẹ̀ ni? Ṣó possible ni? So ó clear yìí pé ó likely kó jẹ́ pé wọ́n parọ́ mọ́ wọn. So at the end of the day, yẹn wá wá síbi tí wọ́n ní ọmọ Success wà. So wọ́n wá ń lé yẹn, wọ́n wá yẹn bọ̀, wọ́n dẹ̀ raid gbogbo àwọn tó wà ń bẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni tó gbowó ló yẹ kán dẹ̀ mú bí ya wèrè. Ọlọ́run máa vindicate ẹ̀ lágbára Ọlọ́run.
Àbí o.
So bọ́n ṣe raid ẹ̀ pẹ̀lú wọn nìyẹn.
Ìyẹn ṣe sá lọ bá wọn.
Ó lọ ọ̀dọ̀ wọn, ẹni yẹn, ẹni tán tó gbowó, according to ẹni tán ló mú owó yẹn gangan lọ síbi tí ọmọ Success wà.
Okay. But ṣé ènìyàn mọ̀ pé wọ́n ń wá o?
Ó lè má mọ̀ kán wà òun náà, ṣèbó ó kọ̀ kúrò ní ibi tó wà, whatever tí ìbá wù kó ṣẹlẹ̀ sí tó fi kúrò níbi tó wà, ó dẹ̀ wá síbi tí àwọn ọ̀rẹ́ ẹ̀ wà.
Wọ́n ṣe o, àwọn arábìnrin dẹ̀ máa burú báyìí, wọ́n máa ń pa wá ṣe léṣe ni ṣeré-ṣeré.
Ọlọ́run ò ní fún wọn ṣe lélẹ́yìí lágbára Ọlọ́run, torí òun ò ṣiṣẹ́ ní home. According to salon lòun ti ń ṣiṣẹ́, ó ti show ibẹ̀ rí.
Ó mà ṣe o.
Ó ti show salon tó ti ń ṣiṣẹ́ rí.
Àdúrà làwọn máa gbà fún un.
Màmí, ah, àdúrà ni o. Kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀ kó tú sílẹ̀.
Olúwa, ẹ bá wa tú ọmọ Success sílẹ̀ kíbi tó bá wà ẹ bá wa ṣàánú fún un lórí justice of Mohbad yìí náà ni.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ má jẹ́ káwọn tó pa Mohbad kínú kán yọ kán máa yọ̀ wá o.
Ọlọ́run.
Àmì, àmì.
If you touch one of us, you are touching everybody nìyẹn. But does she have a lawyer there?
Ẹ̀yin lè sọ, ẹ̀yin lè sọ.
Anybody tó bá rí bá sọ̀rọ̀ kó béèrè ṣé ó ní lawyer, ṣé can they get a lawyer and how much is it to get a lawyer? Wọ́n lè raise kìíní fún lọ́dọ̀
Fún lọ́dọ̀ àwọn host.
Kán lọ béèrè, kán jọ kán lọ béèrè. Èmi ò mọ̀ o, mi ò mo máa ń gbọ́ voice or whatever, but it's not as if I know her. Kán lọ béèrè tó bá lè get a lawyer.
Lady lady tó ń jẹ́ Lady tó ń jẹ́ Pretty Black yẹn know much about it. Ó dàbí pé area yẹn ló wà. Bí mo ṣe òun ló ń ṣàlàyé lánàá pé wọ́n máa ń parọ́ mọ́ wọn bẹ́ẹ̀ yẹn, pé ìgbà míì wọ́n á kọ̀ parọ́ mọ́ wọn all because wọ́n fẹ́ ṣèkà. Lóòótọ́ náà, tá a bá dẹ̀ ní ká wò ó, báwo lèèyàn ṣe rí tó gbé 20,000 sílẹ̀ tán fi rí gbé? Ah, 20,000 la máa pé $20,000 lọ́hùn lọ́hùn.
Tẹ́mi bá gbé 20,000 nísìnyí, mo ti bẹ́ lọ nìyẹn, ò ní rí rẹ́sẹ̀ mi. Ò ní rí shadow mi lẹ́tẹ̀lú ẹsẹ̀ mi.
Ah, so ó rí bákan pẹ̀lú gbígbé tán wá gbé tán fi sọ pé wọ́n ń ṣọ́ ẹni tọ̀hún yẹn bọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ náà ni, kò ní dúró lórí wípé wọ́n kàn ń ṣọ̀bọ̀ tó wá fi di pé wọ́n máa ń láti mú mọ́bi tó ṣeré lọ sí, because òun gan fúnra ẹ̀ ò ní jókòó bẹ́ẹ̀ yẹn. $20,000 ṣó wá kéré ni? Bọ̀rọ̀ lábẹ́ bó ti wù kó rí, nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó, Ọlọ́run máa tú sílẹ̀.
Tó bá lè máa gbàwẹ̀ níbi tó wà yẹn náà, kó máa fúnra rẹ̀ máa gbàdúrà. Táwọn kìíní bá dẹ̀ lè sọ contribute owó kan get lawyer fún lọ́hùn. That will help o. She gets a lawyer for her.
Lady Pretty Black yẹn, because like yesterday, mo rántí pé ní one platform wọ́n try láti get ẹ̀ ṣọ́dọ̀ ọdún ta ni, ṣọ́dọ̀ Kàrímọ́ ni wọ́n try láti get Pretty Black yẹn lánàá. Bọ̀rẹ̀ mímọ̀ pọ́ lọ́ọ́ máa gbàkóso.
Àmín.
Àbí o, Ọlọ́run bá a tú sílẹ̀ o.
Àmín.
Ṣé ara wàhálà tá a fèsì Nàìjíríà náà nìyẹn? Ṣé tí Nàìjíríà bá dà ṣé
Ah, nǹkan táwọn olóríire wa kó wa sí nìyẹn. Nǹkan tí mo sọ lánàá nìyẹn pé ṣé tìlú wa bá dáa ni, ṣé àwọn ọmọ máa dààmú kiri Iran lọ́hùn lọ́hùn? You can just imagine.
Tọ́lọ́run bá ti yọ lélẹ̀, bóyá kó move lọ sí another country.
Ah, ó ga.
Since tí ó mọrú ṣe yẹ Can move to another place. Tí ó bá fẹ́ lọ sí Nàìjíríà padà, she can move to another place.
Yeah, salon ló ti ń ṣiṣẹ́. Ó ti show ó ti show ẹ̀ rí.
Kó kúrò bẹ́ẹ̀.
Ó ti show ẹ̀ rí tí mo rí nínú ibẹ̀ fúnra mi.
Ó máa ṣe o.
Mo dẹ̀ ti ń béèrè ẹ̀ láti bí ọjọ́ 3, mo ti ń béèrè ẹ̀ pé ọmọ Success ń kán, ọmọ Success ń kán. Mo ti ń béèrè ẹ̀ láti bí ọjọ́ 3. Most of the time ó wá ọba arọ, mo ti máa ń béèrè ẹ̀ pé ọmọ Success ń kán, ta ló gbúrò ọmọ Success? Mo tún lọ send message sí gan. I think excuse me, bí like 4-5 days ago mo send message sí pé ṣó wà okay, pé I just hope she's okay, pé mo ò rí. Mo dẹ̀ ń try láti wò ó pé ṣé ó wà okay. Mo ṣáà rí pé kò reply.
Hey!
Mo ti tí mo wá ń gbọ́ lánàá pé nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run máa gba ìṣàkóso, Ọlọ́run máa Ọlọ́run máa lọ síbi tó wà ìkúnlẹ̀ àbíyamọ á lọ ṣèrànlọ́wọ́ fún níbi tó wà.
Ah, she won't be in a good state. She just be crying. Àmì, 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 àmì lórúkọ Jésù.
Because a lot of people were talking about okay, wọ́n ń jà, wọ́n ní misunderstanding, bí kájàká kú kọ́, bí kájàká kú kọ́.
Ẹnà Ibi ká
Mohbad tá à ń pariwo ẹ̀ yín sìn, ṣé kò ní mistake tó náà ṣe?
Ẹnà
But then mo ń ṣe bíi ti pé kán pa náà.
Ibi kájà kàkú ẹ̀ka lọ sẹ́wọ̀n kọ̀.
Áhà náà, kò ń ṣe bíi ti pé kán pa náà. Kò sí arẹ́májà kan, a lè ní misunderstanding, but the way tá a ṣe handle ẹ̀ to resolve things, òun ló o to resolve it amicably, òun ni ó ṣe kókó, for peace to reign, because kò sí ni Ọlọ́run máa ń always ní reason láti jẹ́ ká pàdé ra wa, but àwọn nǹkan tí a lot of people kì í máa ń tètè ronú sí nìyẹn, tó bá ti fẹ́ dalẹ̀ rú, there is always a reason. Àwa la kì í jẹ́ kí reason yẹn materialize. A máa ti dá wàhálà lẹ̀, before you know it, everything á ti dàrú, á ti búra wa, gbogbo ọ̀rọ̀ á ti sọ tán tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ ìyá èèyàn gan, ṣé èèyàn máa jà ni? Tó bá jẹ́ gbogbo nǹkan téèyàn rí pẹ̀lú àwọn yẹn lèèyàn fẹ́ fi máa jà, ìgboro á ti dàrú tipẹ́ nà. Àwọn tó ń jọ bíyàn, tó ń jẹ́ siblings èèyàn. Èyí tọ́lọ́run bá lè máa fún àwọn èèyàn lórí ọ̀fẹ́ láti pé ká máa ní sùúrù pẹ̀lú ara wa, ìbá máa dáa. Àwa rẹ́ lòmíì pápápá kò ní dá fún ìyá ẹ̀.
Mummy, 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 Ṣe mọ̀ pé ọmọ Success, àtẹni tó ṣẹ̀ àtẹni tí ò ṣẹ̀, gbogbo wọn ló máa ń bú, ló máa ṣépè fún. Ọmọ Success bá ṣe sọ̀rọ̀ tó.
Mi ò really èmi ò èmi as a person, mi really mọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Kí nìkan ti mọ́ wa lára jù nínú justice yìí? Téèyàn kan ní wá bá ti wà níṣòro, ìgbà yẹn látọ́ wọn máa polówó mistake ẹ̀. Ẹ jọ, ọjọ́ àfẹ́ stop kínní yìí. Abeg, stop this thing, abeg.
Ẹ tí mo sọ yẹn, I would have followed it up by síbẹ̀síbẹ̀ náà.
Please, abeg. Tí kinní yẹn bá ti ṣe wá, Ẹ jọ, ẹ jẹ́ ká máa gbàgbé.
Síbẹ̀síbẹ̀, kò ń ṣe pé ká wá kú ni.
Ẹ jẹ́ ká gbàgbé àwọn mistake èèyàn for now. Ẹ jọ, ẹ jọ, tẹ́nibọ̀dì bá ti wà ní problem, ẹ jọ, ẹ ká tẹ̀ kọ́kọ́ yọ náà. Ẹ jọ, mo fẹ́ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa mistake ẹ̀ náà. Ẹ jọ, please, I just go beg una, abeg. Kíní ẹ̀ ti ń pọ̀ jù.
What I will just say,
Kíní ẹ̀ ti ń pọ̀ jù. Gbà wọn arífá, ìgbà wọn kíní náà wà, ìgbà tí Yomi Fábíyì náà nínú. Ẹ jọ, abeg.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ká máa ní sùúrù pẹ̀lú ra wa.
Abeg, abeg.
Gbogbo wa ni ò mọ̀ ọ́ ṣe. Kò sẹ́ni tó perfect nínú wa. Kò sẹ́ni tí ò lè ṣe mistake síra wọn.
Exactly nǹkan tí mo sọ tẹ́lẹ̀ náà nìyẹn.
But tá a bá lè fìfẹ́ yanjú nǹkan ńgbà míì, peace máa reign. Like èmi as a person, mi ò mọ ọmọ Success to be that, like mi ò mo ti ń gbọ́ táwọn èèyàn ń sọ wípé ó máa ń jà, ó máa ń ṣe, but mi ò sábà witness ibi tí mo ti rí tó ń jà. Mi ò witness ẹ̀, because kò time tèmi máa ń wá sórí app, ó máa ń yàtọ̀, kó má jẹ́ pé ìgbà tó ti ṣe tán lèmi wá, so mo ò really mọ̀ bẹ́ẹ̀ yẹn. Sometimes, ìgbà kan tí mo fẹ́ rántí ni ìgbà kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n ń ṣe live, mo wá sórí kinní and mo dẹ̀ join wọn. Mo dẹ̀ ṣe débẹ̀ ló ń kí mi, mummy kinní kan kinní kan, so mo láti fún gbogbo wọn ní gift. Mo dẹ̀ ti kúrò ńbẹ̀ because mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe, so mi ò wo tán lọ́jọ́ yẹn. Tó bá wá sọ́dọ̀ àwọn abarọ abarọ tó ń sọ̀rọ̀ nípa Wùmí, tó lọ sọ́dọ̀ Latisneh tó sọ̀rọ̀ Wùmí, àwọn yẹn lèmi àwọn kọ̀ọ̀kan tí mo rí tí ò dẹ̀ ń ṣe pé fún kinní ni máa jókòó tì wọ́n, mo sì lè padà kúrò ńbẹ̀.
So mo really mọ antecedent ẹ̀ lórí orí TikTok lọ títí bẹ́ẹ̀ yẹn ló nípa ìjà jíjà, 'cause I myself gan, mo ti lè fúnra mi advice ẹ̀ yìí pé kó jẹ́ kí peace reign if that should be the case. Mi ò really mọ much about that. Kọ́lọ́n kó kọ̀ fún gbogbo wa ní sùúrù ni, because kò sẹ́ni tí nǹkan ò lè ṣẹlẹ̀ sí. Ẹnìkan yẹn dẹ̀ ní gbogbo wa, ìkan yẹn ní gbogbo wa. Ká kàn ní sùúrù pẹ̀lú ra wa, ká má jẹ́ kí ìbínú àná kó sì dúró nínú wa. Ẹni bá dẹ̀ wà lára àwọn tó yẹ pé ó ti ṣẹ̀ tó ń bínú sí, kó jọ kó dáríjì. Èmi as a person báyìí, kò ń ṣe pé mo mọ̀ from ibì kan, mo kàn pàdé ẹ̀ náà, mo dẹ̀ like bó ṣe ń sọ̀rọ̀, mo dẹ̀ appreciate ẹ̀ pé ara àwọn justice for Mohbad ni. That's eléyìí tèmi mọ̀ so far. Kí Ọlọ́run kó jọ kó ṣàánú nínú àánú ẹ̀ fún wa, ká má ṣe lásán.
Àbí.
Èmi kàn máa bá bẹ̀bẹ̀ ní if there's anybody tó ti ṣẹ̀, kán jọ kán dáríjì, kán jọ kán dáríjì.
Kọ́ jẹ́ ká sowọ́pọ̀ bá a ṣe máa ṣe gbé jáde.
Ẹjọ́ mi náà wà bẹ̀rẹ̀ nígbà tó wá ti ṣe kó dárí jù.
Yeah. Send back to me, ò ń sọ̀rọ̀, má sọ̀rọ̀ ẹ̀ náà. Àkọ́tọ̀ ọ̀rọ̀ mọ́ ẹlẹ́nu o.
Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ. Èmi gan mo ṣàánú ẹ̀ náà, mi ò sọ pé kó kú àbí nǹkan kan àbí mo wish ẹ̀ bad. Èmi gan mo feel somehow nípa nǹkan tó ṣẹlẹ̀. Mo kàn ń sọ ṣùgbọ́n ẹ̀ náà ni, but since ẹ fẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, ká mẹ́nu kúrò ńbẹ̀ once and for all.
Sọ̀rọ̀. O ṣe, send by Tomi, God bless you, dear.
Ẹ wò, sẹ́yìn ayé táwa yìí, ẹ kò séèyàn kan tó máa wà ní ìṣòro táwọn ayé ò ní sọ nǹkan búburú ń pa ẹ̀, but ẹ má jẹ́ ká wá wà nínú àwọn set of people yẹn.
Yeah, you're right. Kọ́lọ́run bá wa gbé jáde o láyọ̀ àtàláfíà.
Ṣéjà yẹn ṣé tá bá ní pé ká wò ó gan, ṣéjà yẹn gan tó tiẹ̀ make sense ni? Àwa la lè rọra wa lọ́wọ́. But at the end of the day, ìgbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bára jẹ ọjà, how do we help each other? How do we help each other? Àwọn kan wà lórí TikTok yìí ń sìn tí mo ti notice àwọn nǹkan kan tó ti ṣe tí mo dẹ̀ ti wò yí pé, because mo máa ń farabalẹ̀ wò yàn dáadáa, mo dẹ̀ ti wò yí pé àwọn eléyìí ń ṣe yàn dáadáa. Mo ti rí ní ibi kan sí kejì bẹ́ẹ̀ yẹn. I was like, wow, nǹkan ló máa ń jẹ́ kéèyàn kó mọ̀yàn. Bí ọmọ Yorùbá, there's a way tí wọ́n ṣe kọ́ wa láti la ojú wa sílẹ̀ dáadáa ká lè fi ríran, ká má bàa jín sínú ọ̀fìn tí ò kì í ṣe títí wa. Kọ́lọ́n kó ṣàánú gbogbo wa.
Àbí.
Ọlọ́run á túbọ̀ máa fún gbogbo wa lẹ́mìí sùúrù.
Àbí o, àtẹ̀mí ìdáríjì.
Yẹn àtẹ̀mí ìdáríjì.
Yeah. Àtẹ̀mí ìdáríjì. A pé tán.
Àtọ̀.
A dẹ̀ máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀.
Tọ̀.
A dẹ̀ pé tán as a human being.
Tí ẹ ṣe wáyé, mi ò tiẹ̀ ní ibi tí mo fẹ́ fèèyàn sínú sí. Mi ní tí mo bá ṣáà ti sọ tèmi. Honestly, tí mo bá ṣáà ti sọ tèmi, gbogbo everybody ṣe mọ̀ pé gbogbo ìjà tí mo ń bá anybody jà gan, àbí bóyá mo ń ṣépè fẹ́nìkan, Wùmí gan fúnra ẹ̀ gan, mi fi tọkàntọkàn ṣépè fún anybody tó bá tiẹ̀ mọ̀ mí lórí Joyce for Mohbad. Lálàkọ́kọ́, lọ́dọ̀ Nobuzara ni mo ti máa ń sọ̀rọ̀. Mi ò dẹ̀ kí ń bú Wùmí, mi ò kí ń ṣe wá mọ reason why tí mo ṣe wá ń bu, tí mo ṣe wá ń ṣe bí mo ṣe ń ṣe yẹn, nítorí àwọn fans ẹ̀, àwọn wèrè tó jẹ́ pé wọn kì í listen láti understand, tó jẹ́ pé okay, opinion mi kò match ti tiẹ̀, ìyẹn wọ̀ wá mean wípé kó wá máa ṣépè tó fún mi nítorí pé mi support nǹkan tó support. You understand? Everybody lè ní tó bá ní pé ta ló jẹ́ kí wọ́n máa bú Wùmí lé ní, àwọn supporters ẹ̀ ló jẹ́ kán máa bú.
Supporters ẹ̀.
Because people would have just come out to say their opinion. Ṣe understand? Mi ò support nǹkan tó support, kò dẹ̀ fàjà, but pé kẹ́ wá máa ṣépè, ọ̀dọ̀ wọn náà ti bẹ̀rẹ̀ kíní orí burúkú wọn yẹn. Torí pé Ẹhẹ́n, and which is bad, which is very bad.
Which is sad.
Ìgbà tẹ́mi ẹ lọ bèrè lọ́dọ̀ Nobuzara, even up to now, Nobuzara, she's like that. Kò kí ń ṣépè, ó kàn máa sọ She go just talk her own ni, I go talk my own sef, everybody go talk their own. E no suppose match wetin you feel say e dey right, you understand? Kò dẹ̀ fàjà. Àmọ́ kẹ́ wá máa wá sókè sórí platform èèyàn, kẹ́ wá máa ṣépè fẹ́ni náà, kẹ́ gádà ń bẹ̀ máa ní pé nítorí Wùmí ẹ̀yin fẹ́ pa gbogbo ayé, pé kí gbogbo èèyàn kan kú nítorí pé ẹ̀ ń support Wùmí. E no make sense now. To me, I'm not like this o.
At all.
Àwọn èèyàn kan máa rí wọn máa rò bí, ah, this same by Tomi, ó ti like wàhálà jù, she like wàhálà, she like fighting. I'm not like that, but my own is that if you want to go low, I will go lower with you. That is my own habit. Téèyàn bá honestly speaking.
But send by Tomi, let me tell you something. Ṣorí lórí justice for Mohbad yìí, kò tí ì sáwọn tí mo rí tó ń jà fún justice for Mohbad tí mo mọ̀ pé àwọn tó jẹ́ justice for Mohbad gangan tí mo lè rí àṣeyàn burúkú. Either wọ́n sọ̀rọ̀ sí Wùmí, wọ́n sọ̀rọ̀ sí Wùmí, because if tí Wùmí would have come out kó sọ pé nǹkan báyìí ló ṣọkọ òun, that's all we're asking. Ọbọ̀kọ ẹ̀ ní.
Oh, èmi tiẹ̀ wá sorry pé mo bú Wùmí.
Ṣé understand?
I don't feel bad about it. I'm just saying.
Ọkọ ẹ̀ ní now. Mo understand ẹ. Ṣé wọn ọkọ ẹ ní, so the next person tó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ within 24, 48 hours, òun ló wà pẹ̀lú ẹ̀. It's not like pé bàbá ikú ní show àbó kú níta níbi tó ti lọ mu drinks or something àbí club. Ó kú nínú ilé ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí you? All are there and you still can't talk. Ìwọ kan ló put update bíi mẹ́jọ lẹ́ǹkan náà síta, and now gbogbo attention ẹ ti, I mean, ó ti point sí about more than four places tó pé wọ́n ti pa industry god, Prime Boy, àwọn kan take trophy. So tá la wá fẹ́ mú nínú gbogbo wọn? And we are asking you, òun put up, kí ló ti ń pè é, emotion, and kò ń ṣe yẹn la need. All we want to know ni pé kí ló pa, and òkú ẹ̀dẹ̀ ń dààmú everybody, kò fún yẹn lọ́kàn balẹ̀. So kò tiẹ̀ sí anybody, because like àwọn group wọn, kò sí brain níbẹ̀ ni. Now if there is a brain, nǹkan tó wà obvious lélẹ́yìí tí gbogbo wa mọ̀ yìí pé this is what happened. So ó strange sẹ́mi fúnra mi bó ṣe ń support ẹ̀.
Mummy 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 kò tiẹ̀ bad Kò tiẹ̀ wá bad tó bá tiẹ̀ ń support ẹ̀, but èwo ni pé kán máa mú tèpè mọ́ ibi tó bá ti rí ẹ pé o kàn support nǹkan tó support yẹn, wọ́n máa ṣe pé ìsínì kíní yẹn ṣẹ̀ṣẹ̀ reduce tán láyà láti wá sórí platform. If not, tẹ́lẹ̀ wọ́n á ti wá sókè, wọ́n á ti máa ṣépè, wọ́n á ti wà ní comment section, wọ́n á máa ṣépè, wọ́n á máa ṣépè, wọ́n á kọ kẹ́ẹ̀kan bú wọn kékeré bíbá wọ́n á lọ sọ́dọ̀ wọn, wọ́n á table matter yín,
Platform mọ́.
Owó ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́, owó ò lọ round mọ́.
wọ́n á gbé fọ́tò jáde, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ah, pé kéèyàn wà pé bí mo ṣe wà yìí pé mo mọ èbúbú is not something I should be proud of, and I'm not even proud of it, but my own is that tó bá ní pé o mọ nǹkan ṣe, mo máa jẹ́ kó mọ̀ wípé o ṣì ń learn, o ṣì nǹkan tí wọ́n ṣe yẹn ó kéré sí èyí tèmi lè ṣe.
That I can do it better than you tó bá rò pé o good.
Yes, that is why tí mo fi ya wèrè mọ́ ọ lọ́wọ́ lórí app yìí o. Kò ń ṣe torí pé I'm like that in real life, but mo bá ti mọ̀ wípé, ah, your intentions towards me is like this, ah ah, o ti wọ̀ ọ́, èmi gan máa ṣèkà fún ẹ. That's me. But pé mi ò dẹ̀ ní anybody sí ni o. Kódà gan kí n ṣe pé kó o bú mi gan, mi kí n ní ẹ. Tí n bá ti ṣe gbogbo tèmi tán, ó ti tán nìyẹn, ó ti lọ. Tí n bá ti ṣe tèmi, ah, ó ti lọ. I don't have that time. Mo ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bá ti sọ nísìn báyìí nísìn. If I go back to what I'm doing now, mo ti gbàgbé pé mo ti ẹ̀ ní problem pẹ̀lú èèyàn kan. I don't have mind to be keeping people inside my mind. Kódà ọ̀tá mi gan, kí nǹkan burúkú pé kó máa bá mi jà gan, kó ṣe nǹkan burúkú fún mi, kò ṣe pé kó wá kú.
Nígbà tó o dẹ̀ bá wá gbé ṣé Rhoda ló ń jẹ́ Rhoda ìfẹ́, ó lóun fẹ́ contribute. Mo sorry, send back to me, ma sọ̀rọ̀ ẹ̀.
Okay, anybody tó bá fẹ́ contribute lè wá sókè láti contribute. The music, ṣé kí n gbé wá sókè? Let me bring the person up. But ṣó need ní ìgbà tán ní pé ká mọ́rọ̀ mẹ́nu kúrò bẹ́ẹ̀ ń sìn ṣé?
No, we can still talk now. Gbà tí ń ṣe pé ṣe là ń bú.
Okay.
À ń sọ̀rọ̀ nípa way out, bí a ṣe lè rí oore ọ̀fẹ́, kí ni nǹkan tí a lè ṣe, if there's anybody tó mọ anything.
Ṣé wá mọ̀, ṣé wá mọ̀ nǹkan kan? Ṣé mọ̀ pé àwọn tó mọ̀ mí délédélé, wọ́n wà lọ́dọ̀ àwọn tí mò mí yẹn. Wọ́n wà, ẹni tó mọ̀ mí délédélé, tó mọ̀ mí, tó mọ̀ mummy mi, tó mọ̀ daddy mi, ó wà lọ́dọ̀ wọn. But that person is always under comment section. She came to meet me, ah, blah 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 blah, and kò fàjà. Even my cousin sister is part of those people there, but wọ́n wá wà ní comment section, wọ́n ṣe kinní. So So kí ló, that is your opinion. Nǹkan tí wọ́n fẹ́ support nìyẹn. Me, this is how I feel something should be. Ṣe understand? Kò fàjà, kò ṣe wípé, ah, sẹ́ńbà tó mi yẹn ẹ, wọ́n ní pé Wùmí ló pọ́kọ́ ẹ̀, wọ́n ní pé kinní kan, kò wá bẹ̀rẹ̀ sí ni máa ṣépè fún mi, kò wá rò bí ẹ̀mí gan èmi ṣé èmi máa wá dákẹ́ fún ẹ ni? Mo lè dákẹ́ fún ẹ now. That is why I tell you, since they don start this Justice for Mohbad, I have never, because of anybody, go and set camera, set my ring lights and now table your matter pé mo fẹ́ máa ṣe fracas.
Possible.
I can't be stupid. People that do that are sick. Àwọn èèyàn tó sick nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, pé kò kàn wá sórí live kó sọ pé ìpè ló fẹ́ wá máa ṣẹ́. It shows that ó sick, ó need therapy, ó need therapy. I cannot, in fact, ṣé gbogbo nǹkan tó tiẹ̀ ń lọ ní life mi gan-an, bíntín bíntín kékeré lọ̀rọ̀ anybody, màá wá lọ sí live, màá máa pariwo bí olórí burúkú. Àwọn ọkùnrin gan máa máa wò pé irú wèrè wo leléyìí, red flag. Even èyí tí mo ṣe yìí gan, ṣe nítorí pé mo ti marry ní, ká ní pé mi ò tí marry, it is actually a red flag to some men. Ṣe understand? Àwọn ọkùnrin mi, wọn tọkọ mi bá wà lé, wọn ò bí mi dá. Bí mo ṣe máa ń pariwo tí mo máa ń ṣe yẹn, wọn ò bí mi dá, mi ní ṣe. Ọjọ́ tí mo ṣe níṣojú ẹ̀, ó ní pé, "Don't ever do that, don't try it." Òun ò like ẹ̀, "Don't do that." Ah, so tí mo bá ń ṣe tèmi, tí mo ń ṣe cruise gan ni mo fi wọ́n fi gbogbo wọn catch níbí báyìí gan. Cruise mi kí n, I don't take anything to heart. Na cruise I just dey catch with everybody. Me, if you like, may you insult me, may you curse me. Ṣé curse tó ti ń curse me, tó ti ń curse me, tẹ bá rí ibi ó ní ọjọ́ kan tí mo wà lọ́dọ̀ Sakiki, Sakiki, ṣẹ́ mọ́ Sakiki? Ìgbà yẹn, ah, just for Mohbad Ó sì tough gan nígbà yẹn.
Ìgbà yẹn tí ò tí ì lọ nìyẹn.
Mo ṣáà rí wọn tọkàn bú bàbá tán ṣe, mo wá lọ sókè, mo wá bẹ̀rẹ̀ sí ní sọ tèmi. Before you know, ajá kan kàn wá from anywhere. In fact, bloggers carry that thing o. Regina Chukwu tó act film, she posted that thing on her page that day.
Regina Chukwu.
Yeah, she posted it on her page that day. People were calling me, "Ah, send by Tomi, you don enter Instagram o." Tẹ bá rí, if tẹ bá rí nǹkan tí mo fojú wọn rí, a ṣépè fúnra wa bàjẹ́ bàjẹ́. And I think that's the first time that I've ever been like that. Àtòrí platform yẹn ni mo ti mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa bú àwọn olórí burúkú yìí, pé mo support nǹkan tó sọ, mi ò support nǹkan tó support, kò fàjà. Ṣé is Wunmi your mommy ni?
Opinion oníkálukú different now.
Àbí now That tó bá bú bàbá Mohbad ní ṣojú mi nísìnyí gan, mi ò ní lè ṣe nǹkan kan fún ẹ. Tó bá ní pé bàbá Mohbad ṣe báyìí, ó ṣe èèyàn burúkú, kò fàjà. Mi ò lè wá máa nǹkan tó rò pé ó jẹ́ náà nìyẹn.
Téèyàn bá tẹ̀ ti rí Ibi tán ti ń bú màá yẹn is no go area for me. Ó dàbí ìgbà Yínká Adé.
Yes now, no go area, nǹkan tí mo sọ náà.
Àwọn platform kan wà di ọ̀la torí ti I am Yínká Adé tí mi ò ń dé mọ́. Obìnrin bìnrin ṣe nǹkan, ẹ̀yin tẹ́ jókùnrin wá jókòó ẹ̀ ń bu. Ó wà irritating, mi ò ń débẹ̀ di ọ̀la.
Ẹ ṣé màámi, ibi tí wọn ò bá ti gbà yín, ẹ ní lọbẹ mi náà, mi kí n dórí platform wọn bó ṣe rí bá ṣe rọra ń sọ̀rọ̀ wá báyìí, ẹnìkan nínú wọn kàn lè wá. The person can just come from nowhere, kó kàn wá ṣẹ́ ìpè níbí báyìí nítorí pé à ń bú Wùmí. Ṣé yẹn make sense?
Á dẹ̀ forí ara ẹ̀ gbé.
Ẹ rí pé ìbẹ̀rẹ̀ orí burúkú, ìbẹ̀rẹ̀ pé èèyàn run mental, èèyàn ní mental problem nìyẹn, torí àtìgbà tó ti máa ń ṣorí burúkú wọn ní platform wọn yẹn, Mo ò ní ever lọ bẹ̀ pé mo lọ bú wọn.
Á forí ara ẹ̀ gbé. Èpò ń forí burúkú mọ́yàn.
I can never even go to your platform to insult you. I cannot go there and I will not go there. Wàá máa bú àwọn èèyàn torí pé ẹ ń bú bàbá Mohbad, màá lọ sí platform yìí, màá máa bú yín. No.
But because you cannot do it doesn't mean pé àwọn ọmọ ẹran kan ò ní ṣe, you know that, right?
Ẹran ni wọ́n. Nǹkan tí mo try láti sọ, ẹran ni wọ́n. Ẹran náà ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹran náà, ẹ lọ́wọ́ ọ̀dọ̀ wọn. Àwọn host míì wà tó jẹ́ pé wọn ò tí ì ṣépè fún anybody rí. Wọ́n máa mú host yẹn, wọ́n máa mú ọmọ ẹ̀, wọ́n máa mú bàbá ẹ̀, wọ́n máa mú ìyá ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa bú, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún ẹni tí ò ṣépè fún yín rí. Ẹ wá ṣe ṣòfò, ẹ wá máa bú. Ṣé kìí ṣe ìbẹ̀rẹ̀ orí burúkú nìyẹn? Ìbẹ̀rẹ̀ orí burúkú nìyẹn náà, ìbẹ̀rẹ̀ orí burúkú, torí pé wọ́n sọ nǹkan tí ò support nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ ṣe wá fẹ́ kú sọ́rọ̀ ọlọ́rọ̀.
And I don't have to support anybody. My opinion will be my opinion.
My opinion. Thank you.
You know?
Okay, ẹ wo the music. There was a time that the music used to bring these people to their platform. You understand? And they did not change his mind. Upon all the analysis they do, everybody know I know what is right. I have my brain. I know what is right. I know what I'm thinking in my head, and I know that this thing that I'm thinking, oh, is what I believe in, and this is what is the right thing, that this is how it is supposed to be. You cannot change my mind. So pé wọ́n wá bẹ̀rẹ̀ they even insult the music that time pé wo ṣe máa jẹ́ kí àwọn anti-justice máa wá sórí platform ẹ̀. Ṣé Up till today, ṣé wọ́n ti change mind ẹ̀?
Máa wá síbẹ̀.
Gbogbo analysis wọn tán wá ṣe, have they changed his mind? They have not changed his mind now. Everybody dey as e dey now.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré dúpẹ́, mo kàn ṣe rántí ni. Mo dúpẹ́ fún support yìí tí ẹ fún Arifa, although ó sì need more support though, but at least mo kàn dúpẹ́ for at least that initial time.
Ẹ ṣe, ẹ lè continue, sent. Ẹ ṣe.
Wọ́n ní pé ẹnìkan fẹ́ sọ̀rọ̀. Please, Rhoda, talk, speak.
Ẹ káàsán gbogbo lé, mo kí everybody. Justice for Mohbad, justice for all. Mo kàn gbọ́ nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ success, though I don't know the person, but ìgbà tẹ́ mention something like Iraq or something, that was why I say let me chip in little things there. Ṣé rí, one thing about Arab country, a lot of innocent people are in prison because of what they don't know, due to the evil devil tó wà nínú àwọn people yìí, because nǹkan méjì ló máa fi ń ṣe kínní. One, tó bá ti ready àti san salary fún ẹni yẹn, they will look all means to make sure the person goes to jail without no reason. Because that was like sometimes ó máa ń ká mi lára gan bí táwọn mùsùlùmí ti gba ẹ̀sìn wọn jáde, pé ẹ̀kọ́ wo lẹ́rí kọ́ lára wọn tẹ́ ẹ ti gba ẹ̀sìn jáde, because I don't see any good thing from them. All their life is full of evil. Tó bá dẹ̀ sọ pé àwọn wo ló gbàdúrà jù, they are the best people that pray most. Wọ́n lè gbàdúrà ẹ̀ méje in the day. Mo a lot of ladies were in prison for no reason. Wọ́n ti deport èèyàn because of chicken, because bí mo ṣe ń gbọ́rọ̀ ẹ̀ mọ̀ pé Arab country, tó bá ti jẹ́ Arab country, ẹ gbàgbé, irọ́ pọ̀ gan. Tó bá sọ pé ibi tí tó bá sọ pé ibi tí olè wà, Arab country ló pín sí.
Yeah, wọ́n sọ bẹ́ẹ̀.
Tó bá sọ pé ibi tí apààyàn wà, Arab country ló pín sí. Tó bá sọ pé ibi tí kí mo tẹ̀fẹ́ put ọ̀nà, as in a lot of all the evil things, Arab country ló pín sí. A lot of evil things, and àwọn yìí dẹ̀ ló gbàdúrà jù. A lady work for 3 months, ó wọ́n pé àpò kóun kàn fi ṣe savings fúnra àwọn, kóun má máa lọlé because due sí expenses. Ó ṣe 3 months, ó di third month, kẹ wá sanwó fún ẹ dẹ̀ parọ́, ẹ sọ pé ó jí owó so that wọ́n lè gba àwọn owó tó kù tó bá nínú báàgì ẹ̀.
Wọ́n náà ti gbogbo tí wọ́n sọ pé wọ́n ṣe nìyẹn.
Yes, wọ́n dẹ̀ gba gbogbo owó 3 months yẹn. That is how the lady work for good 3 months without anything. So it's not the matter of pé bóyá pé èèyàn kan jalè. Tó bá ti jára country, ẹ gbàgbé, irọ́ ló pín sí ibi bẹ̀. Everybody is not a thief, because these people, they accept they are thief and they are evil. I don't know what they gain in all these things, and they don't care. They do any ìtọ́ ẹnu máa ń sọ fún yàn pé tó bá jẹ́ kí anybody máa wàásù fún ẹ pé ẹ Ọlọ́run, Ọlọ́run tó dé ewé àtegbò fún lílò ara wa ni ò má jẹ́ kí anybody tó ẹ̀ jẹ́ nǹkan tó bá mọ̀ kó lè fi gbá rẹ̀, try kó fi gba rẹ̀.
Wọ́n tàn yàn jẹ.
Anything Arab country, they are not playing. Wọ́n fọmọ góńṣó. Ẹ wọ́n wo àkàìmọye àwọn ladies tó ń ṣe rádaràdà, anti things tó ti lò dànù. Ìkan sì wà anti things, ó sì wà ń bẹ̀. A lot of ladies up and down.
Wọ́n fi wọ́n ṣògùn owó again. Wọn àwọn yẹn tún ṣògùn.
Wọ́n Yes, wọ́n ṣoògùn owó. Coffee tá a mu yìí, coffee tá a mu, wọ́n fi ń wo ìràwọ̀ èèyàn. Coffee tá a mu yìí, tó bá ti mu bọ́ ṣe ń ṣe nìyí, tó bá ti mu coffee tán, gbogbo iṣẹ́ wọn
Wọ́n sọ bẹ́ẹ̀ pé wọ́n
tó bá ti mu coffee yẹn tán, tó bá di tẹ́yìn yẹn bá po coffee yẹn fún wọn, tó bá ti pò tán, tó bá ti mú, wọ́n máa dojú cup yẹn délẹ̀.
Jésù.
So bàtẹ́ tó bá fi máa ṣí báyìí, ìṣẹ̀dá ẹnìyẹn, gbogbo nǹkan tó jọmọ́ tẹnìyẹn, ó máa wà ní cup yẹn, ó máa rí kedere.
Ah.
So that is why anybody making coffee, tó bá ti ń make coffee ẹ̀, tó bá ti fẹ́ kọ́ rí nǹkan tó jẹ́, ìṣẹ́dá kó o tutọ́ sí i àbí kó o mú ìka àárín ọwọ́ ẹ̀ kó o fi rò ó kó o tó gbé lọ fún wọn.
Jésù.
Lady tí ó ṣe, wọ́n bá lady yẹn drag ẹ̀ pàṣẹ. Lady yẹn náà, "Ah, ẹ ti mu coffee tán náà." Òun dẹ̀ gbé cup òun lọ fọ̀. Ó ní kí ló tó ṣe máa lọ fọ́ cup? Ṣé òun ní kó lọ fọ́?
Fọ́ cup yẹn.
Ọ̀rọ̀ yóò máa ń sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ yìí máa ń dọ̀rọ̀ station lọ pé débi kan ti fẹ́ máa rò pé ó jalè. These people are more than evil, because tó bá sọ pé èṣù, they are the real devil. Ìtọ́nà tó bá rẹ́ anybody in Arab country, ẹ pity wọn, because it's not easy. Life is like living hell there. Life is not easy for them at all.
Even that lady Pretty Black tó ń sọ̀rọ̀ lánàá, ó ní owó 5
My sister, you there?
I'm there.
months náà sì bá òun jẹ bóun ṣe ń sọ̀rọ̀.
Oh, no wonder bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ó kan yín lára but we are passionate about it.
I'm there.
First hand experience.
Because people are dying. There was a video I watched. Èèyàn nu window by mistake, bóyá ọwọ́ ẹ̀ fail. Ẹ̀ dẹ̀ ń fídíò ẹ̀ títí tí ọmọ ẹ̀ fi jábọ́ láti seven building story tó fi jábọ́ sílẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ jọ, ṣé iṣẹ́ mi wà, iṣẹ́ wo lẹ̀yin ṣe ń bẹ́ẹ̀ jọ?
Kò síṣẹ́ mi bíbí ju iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà lọ, kò sí.
Ṣé ẹ lè gádà owó kẹ́ lọ sí country míì?
Kò sí. Nǹkan tí mo tẹ̀ fẹ́ ṣe nìyẹn, because every day
Ẹ sáré ṣe o.
Because every day mo máa ń wò pé ẹni tó bá ní ṣé tẹ̀lé àwọn Nàìjíríà, most especially àwọn Nàìjíríà wà ń gbà mí, they are more than devil, because ìgbà mi máa ń wò pé bóyá Nàìjíríà àti Arab country, bóyá ọmọ ìyá gan ni wọ́n. I don't understand, because most Nigerians, they don't care about their self here. They don't care about their self.
Sister mi ń sunkún.
I don't understand. Wàá ní ọmọ ìyá ẹ̀ mama, a lot of ladies ló ní kidney problem. Kí ẹ máa imagine kéèyàn máa ní two failing kidney problem. Kí ló ṣẹlẹ̀?
Kí ló fa Kidney problem yẹn náà?
I don't know.
Wọn kì í jẹ́ kéèyàn gbomi dáadáa nìyẹn o.
All the whole thing táwọn èèyàn wá kí ẹ pé wọ́n lè kọ́ ọmọ 15 wọlé, wọ́n lè kọ́ ọmọ 10 wọlé. They don't care if their life is okay or not. All they care is ìtorí wọ́n rí 3.5 million, ìtorí wọ́n rí oyè kan. Mo ti sọ pé àwọn tó ní fowó yẹn ṣe oríire ló pọ̀ jù nù wọn.
Please keep praying and fasting lóru.
Because a lot of ladies are dying. Whenever I hear that eléyìí kú, ọkùnrin méjì ló kú ní last week tá à ń sọ yìí.
Ó mà ṣe o.
Ọkùnrin méjì, nìkan kú ní ẹbí àná, nìkan kú ní ọjọ́ kejì.
Ó mà ṣe o.
Still ẹ̀dẹ̀ ń dì sí ìfọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ máa sọ pé ẹ ṣèbí ìlú yẹn làwa wà, ṣèbí and ọkọ̀ wọn. Ẹ wá lọ wo prison ibi tó ń kó most ọmọ ẹ̀mí sí, omi toilet lọ mu. From there, ẹlòmíì ń gbàbẹ kú.
Jésù.
Lady kan sick, ó ń bọ̀ láti ibi iṣẹ́, ó sick, ó lọ sí kinní, wọ́n kó inú ibẹ̀ ló padà kú sí. What do you guys want? I don't understand.
Oh.
Nàìjíríà tẹ̀ kígbe pé kò dà, kò dà, ìyàwó kan jẹun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ live. What is it?
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀tọ̀ ló máa sọ pé tó bá sick, tó bá fẹ́ gbé lọ sí hospital, nǹkan tó bá ti mú ẹ tẹ̀lé wọn dé hospital, mọ̀ pé kidney ẹ ti ó ti wọ́n ti yọ nǹkan kan lára ẹ̀ nìyẹn.
Ó ti lọ nìyẹn.
A lot of things is happening, but I don't know why Nigerians, they love money more than human being. Wọ́n nífẹ̀ẹ́ owó ju ọmọ èèyàn lọ. I don't understand. Sometimes I speak, I say, God.
Ìbára pain tí gbogbo wa ṣì ń pariwo náà lélẹ̀.
Àní wọ́n ní kí colleague mi kan lọ ṣiṣẹ́ ní ṣé Saudi ni, ó lóun ò ní lọ sẹ́ẹ̀. Mo ní, but the money is good. Ó lóun ò ní lọ sẹ́ẹ̀. Muslim dẹ̀ ni o, ó gbọ́ Arabic.
Saudi yẹn gangan ló Saudi yẹn gangan, Saudi yẹn gangan ló tún wá worse jù, because tẹ bá rí rate tí wọ́n tó fi ń pa àwọn ọmọ èmi, wọ́n lè gbó wọn lọ sí ọmọ mélòó mélòó lẹ fẹ́ kà?
Wọ́n dẹ̀ máa ń dòdì gan náà, wọ́n máa ń dòdì.
Mélòó mélòó lẹ fẹ́ kà? Mo ní gbogbo iṣẹ́ ibi tó wà nínú ayé iṣẹ́ Arab country ní gbogbo ẹ̀ pín sí.
Yeah, wọ́n ń ṣe é lóòótọ́. Because wọn kì í fẹ́, wọ́n ní virgin làwọn máa ń fẹ́ ní side ọ̀dọ̀ wọn, so nǹkan tó máa fi ń bẹ̀rẹ̀ nìyẹn. Nǹkan tó máa ń ṣe fáwọn obìnrin wọn nìyẹn ń bẹ̀.
Ẹnìkan obìnrin yẹn tó fi disvirgin gbogbo ara wọn nínú ilé yẹn.
Iṣẹ́ ló sọmọ nù bí òkò náà.
Eh?
If not.
That is why tó ìnà tí bá kan wọ́n àwọn tó ń jà fún justice for Mohbad táwọn
Ọ̀tá mi kàn weak kalẹ̀ ní
My sister, don't be quiet o. You can reach out to the music.
If if we did not if we did not fight for our country to be okay, ṣáwọn bí tá à ń sá lọ tó tiẹ̀ wá fi mi ò lè ka nínú ọdún tó kọjá lọ sí ọdún yòóyọ ọmọ tó kú nínú year yìí sí last year kò
Sister mi, ẹkún tá a gbọ́ yìí kò ní lọ for nothing o. 'Cause you're really crying.
Kò lóǹkà As in kò lóǹkà. Nǹkan tó pa mí lẹ́kún is not just all about me, because whenever I hear that, kò bí dandan kéèyàn jọmọ yé èèyàn kéèyàn tó feel pain sí pé ah, kí ló ń ṣẹlẹ̀.
Kó tó feel pain.
I feel you, girl. I feel you, girl.
Even Nigerians, àwọn Nigerians tó ó ní lady kan tó kú of recent, àwọn Nigerians, ok, ìtorí pé ní ọmọ ò sanwó fún yín, kò sanwó fún yín, mi ò mọ̀ kó tó jọ drag ọmọ yẹn jábọ́ láti òkè náà.
I feel you. Jésù.
They keep denying. Nobody is coming out to talk that this is exactly what happened to the lady.
Ah.
Ọmọ yẹn dẹ̀ ṣe wọlé just 4 months. Àwọn family ẹ̀ ń béèrè pé kí ni ikú tó pa.
Ó mà ṣe o.
Nígbà táwọn tá a jáwọ́ ara wa gan, tá a bá ń ṣera wa, how much more are you impressing these people to be doing to us?
Ṣera wa.
How much more are you impressing them to be doing to us? Because tí ẹ̀yin tẹ àwọn tá a jáwọ́ ara wa gan, tá à ń ríra wa la, ẹ máa imagine, ẹ máa ní kọ́ ọmọ fi ọdún 2 kò máa sanwó fún yín, iṣẹ́ tó jẹ́ pé ọjọ́ kan lásán lọ́dọ̀ àwọn people yìí just like 15 years.
Yeah.
Just a day with them is just like 15 years. Ṣé mi ò mọ iye frustration tí mo face ni? But I keep getting stronger, like, what is this? Ṣé tó máa níbi tí depression pín sí, inú Arab country ló pín sí. Nigeria go ní depression tó Arab country, because it's fucking hell. That is why sometimes I will just look at Tinubu. What are you doing to even make this country okay?
Ọ̀gá gan máa ń sùn pẹ̀lú pẹ̀lú ara wa báyìí.
What are you doing for us to make us to stop going out? Because these people, ẹranko gan kò yẹ kó máa lọ sí Arab country. Ẹranko ni mo pè é, ẹranko.
Ah.
They don't care.
Ọ̀gá mi máa sọ fún mi pé if you are thinking of it, I don't care. Money a máa ní ẹ pé if you want to go to a money, never in your life, because mo ṣe wà kò sí ẹni tí mi ò lè bá kú. Mo ní never in your life, don't mention that statement for me. If na to die together here, I don't care. Don't make that statement for me again just because you are paying me. What is this? Oorun tí n bá sun oorun 4 hours, òun ni mo sùn pẹ́ jù.
Nǹkan náà tí wọ́n máa ń sọ nìyẹn.
Oorun tó pẹ́ jù òun ni four, bóyá mo sùn 4 hours òun ni.
Àní wọ́n tún máa rape èèyàn mọ́bẹ̀.
A lot of people are passing through hell. Àwọn ṣé nítorí pé most ẹlòmíì kò wá síta àyà picture so that kó o má kérò ní ẹ̀ má kò tiẹ̀ kò dáadé pa òun sọnù. So people think, oh, they are okay, they are this, they are that. If that is why tí n bá rí àwọn Nàìjíríà sọ bá wa tó gbẹ ṣèbí ìlú yẹn la wà, ìtorí pé ìwọ rí àánú gbà, ó mọyì orí tó jẹ́ pé ó ń kú sọnù lójoojúmọ́. That is wickedness of you. Just because you receive mercy does not mean the mercy is working for everybody. Tábà tí ẹ̀rọ tí èní ẹja àròjọ àti sùn gba àwọn Nàìjíríà wa àti àwọn arábì, ẹ máa imagine kí Nàìjíríà máa sọ fún àwọn ọ̀gá ẹ̀ pé tọmọ yẹn bá ṣe kíní kan kẹ́ ẹ̀ nà án. So definitely tó bá pa náà, nǹkan tẹ́ máa sọ fún wọn nìyẹn, just because you want to collect your own money. Ẹ wò, kì í ṣe èpè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á kó owó jọ báyìí, ọjọ́ alẹ́ ó máa fi ráàrè gidi, kì í ṣe pé.
I know.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa kó owó báyìí, ọjọ́ alẹ́, wàláì kò lè wo ìdáná mi ò pity most àwọn arúgbó èmi ti bá rí, torí pé kí ni, ẹ lọ wo nǹkan tó ti fọjọ́ àárọ̀ wọn ṣe.
Ṣe.
Ẹ lọ wo nǹkan tí wọ́n ti fi background ọjọ́ àárọ̀ wọn, ẹ lọ wo nǹkan tó ti fi ṣe. That is why anything you are doing today, you are not doing it because of today, you are doing it because of your future, and ọjọ́ alẹ́ ẹnìyẹn ló fi ń ṣeré.
But then I don't really understand why táwọn ọmọ wa máa fi ń lọ sí irú side yẹn pẹ̀lú bíbẹ̀ ṣe rí o.
Wọ́n tàn wọ́n lọ ni, wọ́n tàn wọ́n lọ.
Ẹ mọ orú ìgbà tí ẹni tó tí ó gbé mi wọlé bí lára àwọn nǹkan tájọ wọlé lẹ́ni ẹ̀ náà gbìyànjú sọ fún pa kóun má wọrí, tóun bá débi within 6 months òun máa dolówó. Ah, ah. Máa béèrè béèrè kan lọ́wọ́ àti yẹn pé dó wọn ò bẹ́ẹ̀ mi sọ nǹkan báyìí nígbà ìgbà tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún yín, ẹ̀yin ò ṣe bèèrè lọ pé within 6 months táwọn ti fi dé ńgbà yẹn, kí ló tó ti dolówó kọ́ ti padà sí Nàìjà? Àti yẹn ní òun náà òun understand pé because nǹkan tó ṣàṣọ, because a lot of people were deceived to bring them down.
Wọ́n dẹ̀ máa ń lògùn láti fi sọ̀rọ̀ náà. Wọ́n máa ń lo olúgbòhùn.
Yes, wọ́n ibi táwọn Nàìjíríà wá wọ́n sì dé, wọ́n tún fi olúgbòhùn, wọ́n tún ọmọ tó yẹ kó san owó 1 year 6 months, ọmọ yẹn tó bá sọ̀rọ̀ ó lè sanwó 2 years complete tó dẹ̀ nímọ̀ pé òun sanwó fún wọn. Mélòó mélòó la fẹ́ kà? Kò sí nǹkan méjì tó ń ká mi lára pé tá òkè orú Mohbad tó wọ́n ra kú sínú ilé ẹ̀yìn sígbà téèyàn bá tún kú sínú ilé ẹ̀, ẹni ẹ fẹ́ gba Yorùbá nation, téèyàn kú sínú ilé ẹ̀ tẹ́ ẹ̀ rí justice fún ẹ jọ, ṣé àwọn táwọn sọ pé wọn ò da ṣé wọn rí gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì? Ó máa encourage wọn mọ̀ pé ẹ̀hẹ́n, ṣebí ìlú wọn náà tó fẹ́ sá lọ náà kọ́ ni wọ́n ti ń para wọn ni.
Ẹ jọ sister mi, Ẹ dúró ná, ẹ dúró, mo fẹ́ béèrè question kan. The music pivot. Ṣé tí sister yìí, sister wa yìí tó bá reach out sí i, ṣé ẹ lè wo bóyá ó lè get support kankan láti kúrò bẹ́ẹ̀? Is it possible you can dialogue behind?
Mummy Rose.
Mo ẹ ká gbọ́ ẹ, mi ò sí wíwá yìí láti ẹ̀kọ́ ẹ mú ẹ̀ṣẹ̀ dé ni mo lọ.
Mummy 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 Sẹ́rí.
Mo ẹ̀ṣẹ̀
Ibo lẹ lọ? Ṣé lọ bá gidi pàdé ni?
Mummy Sẹ́rí.
No.
Hello ma. Hello ma.
Mo ń gbọ́.
Ṣẹ́rí, I'm not ṣẹ́rí ní tèmi, èmi mọ̀ pé Ọlọ́run ọba ló ń fún mi lókun àtagbára, but ṣẹ́rí concern tó ń fún mi ní most concern, tí n bá máa jáde, I would try to work hard for myself. Ọlọ́run ló ti ń ràn mí lọ, but there are a lot of people in the prison. They are suffering day and night. Kẹ́ máa imagine búrẹ́dì tó jẹ́ pé atẹ́gùn ò lè jẹ, òun ló fún most wọn jẹ.
Ẹ má bínú, sister, ẹ má bínú.
They are just stranded there, like most of them don't even know what to do.
Oh my God.
I'm not the problem here. Mi ò tọ́dọ̀ tèmi, I can handle it, and I've tell God if this place is going to be a stepping stone, I believe you.
Kí ló ṣẹlẹ̀?
But there are a lot of people in the prison.
Stepping stone burúkú ni bẹ̀yẹ o.
Òun ló fún ní concern.
Eléyìí pọ̀ o.
Stepping stone burúkú ni bẹ̀yẹ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What happened?
She's in a place where ibi tí sister wa yẹn wà, sister wa tó ń gbé.
Yẹn wà. That's where she is. And as she's talking, she's crying.
No, Iraq lẹ ní àwọn wà, Egypt lèmi wà.
Okay, Iraq.
Egypt.
Egypt lèmi wà. Bó ṣe ń ṣẹlẹ̀ kákàkiri nìyẹn. Kì í ṣe just only one place.
So Egypt too is wèrè.
Ah ah, ẹ wò, ẹ má tẹ̀ jẹ́ ká mẹ́nu lọ sí ibibẹ̀.
If I may ask you, ṣé ẹ lè relocate kúrò ńbẹ̀ yẹn ni?
Ah, ẹ wo, kódà èmi gan tẹ̀ tí ń plan am pé by next year lágbára Ọlọ́run kíkan tẹ̀ fi wọ́wọ́ ticket because I don't want to die of depression.
Because ìgbà tá à ń sọ lánàá, mi ò mọ how far bí Luxembourg ṣe rí síbẹ̀ yẹn. It's part of àwọn nǹkan tí àwọn kan tán wá sórí kinní lánàá that tí èèyàn kan mention pé ṣé ìyá ọba Afnod or something ṣá, ó mention something like òun wà ní Tokyo, pé òun ronú kinní. Then I Google it, bó dẹ̀ ráwọn bíbẹ̀ wọ̀nyẹn, and they are very nice area tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe ibi tó fi ń wà bí Amẹ́ríkà níbi tí mo dárúkọ yẹn nígbà tí mo lọ sórí Google tí mo lọ wo everything. I mean, if you can relocate, why not?
Yes, tí n bá máa relocate láti bíbí, I will need to do their resident permit. So with their resident permit, I can be able to cross to other country.
How long will it take you to get?
And their resident permit is $1,000. So and I'm not ready to do it because kò sóye tí mò ń gbà.
Dimitri Kekaro. Good morning, everyone.
Good morning, my brother.
Good morning o.
The only problem I have.